Ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, ẹ mà tún káàbọ̀ sórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn ti àṣálẹ̀ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wá bí ẹni mọ̀ owó, ìròyìn lérèfé làákọ̀ mú wa. Nínú fọ́nrán àkọ́kọ́ tá àkọ́kọ́ mú wa nínú ìròyìn lérèfé, ó ní ti ọ̀gbẹ́ni yìí tí ń fọ́tọ́ sókè tí sì ń fojú ara rẹ̀ gbà. Ìyẹn Muyideen ló tún ti sọ̀rọ̀ míì jáde o, ṣùgbọ́n Ọlọ́run ló ní ó sọ̀rọ̀ o, nítorí pé àwọn ọ̀rọ̀ rẹ̀ ń takora wọn nínú irọ́ tó ti pa lọ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn òótọ́ kan ń farahàn nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ ní ìsìn. Ẹ rántí wípé fọ́nrán ohun kan ó jẹyọ jáde láìpẹ́ yìí níbi tó ti ń sọ wípé ṣé ni wọ́n mimic voice òun o, tó sì ń tẹnumọ́, tó ń sọ tìgbójú tìgboyà. Ó gbé irọ́ bàǹtàbàǹtà kalẹ̀, àwọn tó lè kó jẹ wọ́n kó jẹ, wọ́n mú mi lé, ṣùgbọ́n àwa ò kó jẹ o. Àwa náà sì ti mẹ́nu lé wípé kan ṣọ́ra fún ọ̀dọ́mọkùnrin yìí, kò lè fún wàrà ṣùgbọ́n ó lè dá wàrà nù, pàápàá jùlọ pẹ̀lú àtìlẹ́yìn àwọn alábòsí tí ń tì kiri, torí àmọ́bí tó fẹ́ ti dé, ó ń jọ pé inú iná náà ń ti ọmọkùnrin lọ. Oṣù mẹ́jà fẹnu ara wa gbọ́ o, nítorí pé ibi tó ti parọ́ ibẹ̀ náà ló padà sí tó ti sòótọ́ fúnra rẹ̀. Bí àwọn tó ń lò ó tó ń ti gbọ̀ngbọ̀n náà bá sì padà lẹ́yìn rẹ̀, yóò léwu, nítorí pé kì í ṣe òun nìkan ní ó foríkò, àtàwọn àtòun àti gbogbo àwọn alátìlẹ́yìn wọn náà foríkò.
Meanwhile, account number yẹn dẹ̀ lélẹ́yìí. Èmi ni mo send the account number yẹn sí Mr. Kẹ́hìndé. Mr. Kẹ́hìndé yẹn, mi ò ní nọ́mbà Mr. Kẹ́hìndé yẹn lọ́wọ́. Mr. Kẹ́hìndé yẹn ó ní láti lọ bá ìyàwó mi, ó ní láti lọ gba nọ́mbà mi, ó nọ́mbà mi lọ́wọ́ ìyàwó mi láti pè mí. Mr. Kẹ́hìndé yẹn náà mọ̀ pé nọ́mbà mi ni pé Muyideen, rògbòdìyàn ìjà tó ń lọ láàrin wa àti Àgbàlá Gabriel, kí ló rò pa lè ṣe sí i tí ìjà yẹn fi máa ṣẹ́tù? Mo ní èmi ò bá Àgbàlá Gabriel jàjà kankan mọ́, mo ní òsì wàhálà kankan láàrin mi àti Àgbàlá Gabriel. Àwọn wa ní òkè tí ò bá wá síjà kankan láàrin mi àti Àgbàlá Gabriel, pé kí ni ìrànlọ́wọ́ tí mo rò pé òun lè ṣe fún mi? Mo ní ìrànlọ́wọ́ tí ẹ lè ṣe fún mi lọ́wọ́ tí mo wà yóò kọjá wípé mi ò ní iṣẹ́ lọ́wọ́ mọ́ báyìí, mo ń rìn káàkiri ni, mo fẹ́ gba ṣọ́ọ̀bù, mo lè fẹ́ ra ọjà sí ṣọ́ọ̀bù. Ní sákẹ́ndé bá ní tí màá bá ra ọjà sí ṣọ́ọ̀bù tí màá fẹ́ gba ṣọ́ọ̀bù, pé èló ni màá fi gba ṣọ́ọ̀bù tí màá fi ra ọjà sí ṣọ́ọ̀bù? Mo ní tí màá bá gba ṣọ́ọ̀bù tí màá ra ọjà sí ṣọ́ọ̀bù, mo ní màá ní tó 5 million. Mo ní àá tó 5 million tó ní ṣọ́ọ̀bù tí wọ́n, ọjà wa náà dẹ̀ ní ilé ìgbó tí wọ́n, ọjà phone accessory kò tí wọ́n, chájà fóònù gbogbo ẹ̀ báyẹn ló ti wọ́n. Mr. Kẹ́hìndé yẹn bá ní padà kò sí problem pé bọ́ òun máa send owó sí mi tí màá fi gba ṣọ́ọ̀bù tí màá dẹ̀ fi ra ọjà sí ṣọ́ọ̀bù, ṣùgbọ́n àṣírí yẹn mo gbọ́dọ̀ jẹ́ kí àṣírí yẹn wà láàrin èmi àti òun ni o, pé mi gbọ́dọ̀ jẹ́ kí Àgbàlá Gabriel ó mọ̀ sí àṣírí yẹn. So bí mo ṣáà ṣe ní bọ́ inú wa ní àkáǹtì o, bọ̀ mo ní àkáǹtì nọ́mbà ẹ̀gbọ́n mi tí mo lè send sí Mr. Kẹ́hìndé. Mr. Kẹ́hìndé ní ṣé ẹ̀gbọ́n mi tí mo trust ni? Mo ní ẹ̀gbọ́n mi tí mo trust ni. Mo ní ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni. Mo ní ẹ̀gbọ́n mi tí mo trust ni. Pé lórí àkóbá send owó yẹn àti owó yẹn gbà náà, yóò fún mi lówó mi instantly ní tẹ́ bá ti send owó sàkáǹtì ẹ̀, pé ẹ jẹ́ fún yín ní àkáǹtì nọ́mbà yìí. Bí mo ṣàṣe fún Mr. Kẹ́hìndé yẹn ní àkáǹtì nọ́mbà bọ̀dá mi yẹn nìyẹn, bí tó fi pé Mr. Kẹ́hìndé yẹn máa send owó yẹn sínú àkáǹtì yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ yẹn.
Mr. Kẹ́hìndé yẹn náà ló tún wá lọ mimic, ló tún lọ ṣe fídíò recording ẹ̀, ló tún lọ ṣe audio recording mimic. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ o. Mr. Kẹ́hìndé yẹn, à ń pe àwọn kan, àwọn kan máa ń ṣe àwọn, à ń pe àwọn kan ní mimic. Kò sí ohun ẹni tí àwọn yẹn ò lè lò. Àwọn yẹn ni Mr. Kẹ́hìndé lọ bẹ̀ lọ́wẹ̀ pé kí wọ́n lo ohùn mi.
Muyideen oníwótòwórò, ẹ wò bó ṣe ń wá àtàmọ́ mọ́ àtàmọ́ tí àwọn mùsùlùmí kan náà sì ń fún ní audience, táwọn kan tún ní kó wá mọ́ rojọ́. Ṣùgbọ́n a dúpẹ́ pé ibi tó ti ń rojọ́ náà ló ti rojọ́ mọ́ra ẹ̀ lẹ́sẹ̀, nítorí ó kọ́kọ́ parọ́. Ó ní òun ò bá ẹni tó lòun bá sọ̀rọ̀ sọ̀rọ̀, òun ò sì mọ̀ ń pa voice tán gbé jáde, wípé wọ́n mimic voice òun ni. Ṣùgbọ́n nísìnyí ó ti fẹnu ara ẹ̀ sọ wípé òun àti ẹni yẹn sọ̀rọ̀. Ó sì yẹ kí àwọn tó ń gbárùkù tí Muyideen nísìnyí náà tí wọ́n ń ṣàbòsí pẹ̀lú ọ̀rọ̀ òun àti Àgbàlá Gabriel, ó yẹ kójú gbà wọ́n tì báyìí. Ṣùgbọ́n àwọn ò ní nǹkan kan sọ tá a fẹ́ sọ lórí eléyìí mọ́ bí kò ṣe wípé Muyideen tẹ́ ń fojú tẹ́ńbẹ́lú yìí, jẹjẹrẹ ni bẹ́ẹ̀ bá mójútó. Àní kán gbé àwọn tó ń tì lẹ́yìn tó ń tì gbọ̀ngbọ̀n, wọ́n máa jáde síta. Ó dá orí ìròyìn lérèfé la wà lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby. Ẹjẹ́ àfi ti Muyideen lẹ̀ kábọ́ sórí ìròyìn míì.
Ó dá ní báyìí, ẹjẹ́ sáré fún yín ní ìròyìn lórí ti olóògbé Mohbad, lórí ti update ẹ̀. Ilé-ẹjọ́ coroner ti wá fún bàbá Mohbad ní àṣẹ láti lọ ṣe àyẹ̀wò aládàáni báyìí, nítorí wípé àyẹ̀wò tí wọ́n ṣe, wọ́n ní àbájáde rẹ̀ ò tí àwọn lọ́rùn. Bó ni wọ́n ṣe ṣe àyẹ̀wò tán sọ pé wọ́n mọ ikú tó pa ọmọ àwọn, tó sì jẹ́ pé táwọn èèyàn ń dúró lè láti jọ ìlélẹ̀ wípé kán fáwọn láǹfààní láti lọ ṣe taládàáni, pé àwọn ò náwó ẹ̀. Bẹ́ẹ̀ náà ní ilé ẹjọ́ pàṣẹ sí wípé ẹ̀rẹ̀ ìnáwó ẹ̀, àmọ́ retí wípé gbogbo ibi tó wù kẹ́ mú lọ, kẹ́ sá ti ṣe àyẹ̀wò, kẹ́ sì mú àbájáde rẹ̀ wá, wípé tó bá ti jẹ́lẹ̀ ló tẹ́ yín lọ́rùn, ó dùn máa wọn. Ṣùgbọ́n lórí kọ̀ǹdíṣàn kan o, wọ́n níyàwó Mohbad, ìyá rẹ̀ gbọ́dọ̀ wà ń bẹ̀ lórí eléyìí. Ẹni láti fẹnu kò sọ̀rọ̀ ọjà wípé ń tanu síra yín mọ́, ẹ kọ́kọ́ pa ìjà tìǹà. Bẹ́ẹ̀ náà ni agbẹjọ́rò ẹbí Mohbad, ìyẹn San Wahab Shitu, àwọn náà ti dúró déédéé o. Wọ́n léèyàn kan ò lé mi kùkùté, pé ẹ má mi kùkùté, ara rẹ̀ ló mí o. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Mohbad yẹn Wùmí, òun náà tún dọ́gbọ́n tún béèrè lọ́wọ́ ilé ẹjọ́, ó rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wípé kánjọ́ ní kété tí wọ́n bá ti mú sáǹpù tán fẹ́ mú, tán fẹ́ lọ fi ṣe àyẹ̀wò ikú tó pa Mohbad yẹn ọkọ òun, wípé kí ilé ẹjọ́ ó gbàdúrà sí ilé ẹjọ́ wípé kí ilé ẹjọ́ kó fáwọn láṣẹ, kó fún òun láṣẹ láti rèé sin ọkọ òun. Ṣùgbọ́n ó dé ọjọ́ ilé ẹjọ́ dọ́gbọ́n, wọ́n dọ́gbọ́n ní rárá, kò lè ṣeé ṣe bẹ́ẹ̀, wípé bàbá ọmọ ló lọ mọ́, wípé gbogbo bí ó bá ṣe jẹ́ gbogbo ètò òsìnkú, wípé ó bẹ̀rọ̀ tẹnu ọ̀dọ̀ bàbá wa àti fámílì àti ìyá, àti wípé àwọn náà wà ní lè dáṣe lásán, wọ́n ní láti foríkorí pẹ̀lú ìyàwó, wípé àjọmọ́ wọn ni ó jẹ́, wọ́n jọ fẹnu kò ní, kì í ṣe pé ìyàwó ni ó wà á mọ́jọ́ tí yóò mọ̀ bẹ ilé ẹjọ́ pé ilé ẹjọ́ ò ní àṣẹ lórí ìyẹn. Kò jẹ́ bó ṣe jẹ́, àbí ó ti tó náà. Ṣùgbọ́n àdúpẹ́ wípé wọ́n ti fún bàbá Mohbad ní orí ọ̀fẹ́ láti lọ sí báyìí. Bóyá tán bá wá mú sáǹpù tán, bóyá lẹ́yìn ìgbà yẹn, bóyá bàbá Mohbad yóò yọnu láti rèé ní kí ọmọ eré sùn, ó kù sọ́wọ́ wọn gbà náà. Ṣùgbọ́n mo lérò pé ilé ẹjọ́ ti tẹ́ wọn lọ́rùn lórí ọ̀rọ̀ DNA lẹ́fẹ́gbọ́ àgbọ̀n kankan lórí ìyún. Gbogbo bí ó bá tún ṣe ń lọ ní kété tán bá ṣe àyẹ̀wò tán, àmọ́ bùn gbọ́. Onídùúbà lọ lórí ti ìròyìn lérèfé lónìí, ẹjá bọ̀dí sọ́dọ̀ Mr. Bobby kejì, ẹ̀pẹ́ ní Bobby kan rè lórí ìròyìn lérèfé. Ẹjá bọ̀dí sọ́dọ̀ ọ̀gá mi kan fún wa ní ìròyìn lákòjọpọ̀ kan gbé adé bẹ́ẹ̀ àti ìmọ̀ bọ́sọ̀ kan gbé adé, ṣùgbọ́n mo mọ̀ wípé wọ́n máa gbé wa débẹ̀ gangan. Ẹ̀ ń sọ ńlẹ̀ kẹ́ mọ́ bá ń ká lọ. Ó dá o, èmi ọ̀gbẹ́ni Bobby mo tún yọ lónìí, àlà funfun gbò láàrin onírúurú aṣọ o. Ẹ̀ tànà òjọ tòní, tòní òjọ tànà, àtúntí débì ṣe wa lẹ́nìí, ọjọ́ kan àrà kan gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá bí ẹni mo wó. Mo kí n káàbọ̀ sórí ìròyìn talẹ́ yìí, ọjọ́ 28 nínú oṣù kẹfà ọdún 2024. Ẹsẹ̀ omi àná o, ẹ̀ nítorí wọ́n ní bọ́mọdé bá dúpẹ́ orí àná yóò rí mi gbà. A tún ti bẹ̀rẹ̀ náà nú o, àwọn ìròyìn látún ti kódé táwọn kà sí létí níkọ̀ọ̀kan èjèèjì, nítorí ààrògùn ẹ̀ṣẹ̀ àríbidà sí. Àfikásá ti mú ìròyìn yìí wá fún yín náà, nítorí bá a bá fi sínú okùn yóò mọ̀ dà wá láàmú nínú okùn, torí ẹ̀ la ṣe ń sọ síta. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fààyè gbà wá lórí ìkànnì yìí, bẹ́ẹ̀ náà ni tó fi rú yín tì wá. Yín tẹ̀ ń wò mí náà ni abẹ́ ń wẹ̀yìn ni, ẹ̀yin ni mò ń bá wí, yóò sì dáa fún yín, yóò yẹ yín ni kò ní yẹ ẹ̀ lẹ́ o. Ó dáa, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí mò ń rí báyìí, torí mo tún ti dé sẹ́ẹ̀mí sí mi. Ó dáa o, ẹja wọnú agbami ìròyìn lọ lónìí. Lérèfé náà lẹ ti gbọ́hùn, ṣùgbọ́n àwọn àkójọpọ̀ ròyìn lẹ́wàá mọ́ gbọ́ lẹ́nu mi kọ̀ọ̀kan èjèèjì, bẹ́ẹ̀ ṣe mọ̀ wá bí ẹni mowó. Àwọn àkórí ìròyìn tó sodo sínú àwọn ẹ̀dọ̀ kí ìròyìn ni wọ́n kọ́kọ́ mú gbọ́ lónìí, ṣùgbọ́n ẹ má wàá gbàgbé, ẹ bá ń pín kínní, ẹ bá ń pín, ẹ bá ń pín, nítorí ara oore tọ́lọ́run lẹ́mọ̀ ṣe fèmí nù tó fi fi yín tì mí, ẹ ń ò sì ní wá yín tì láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹjọ́ ẹ bá ń ṣí àì kó kalẹ̀ kó ka òkò. Ẹ má jáde náà pẹ̀lú ẹjá wọnú agbami ìròyìn lọ. Àwọn kókó inú ìròyìn tá àkọ́kọ́ mọ̀ mú wá. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ó ní ti fọ́nrán kan tí ń jà rìnrìn lórí ti àwọn EFCC. Ọ̀gá EFCC ti mọ́rẹ́ dání, ó ti já àwọn ọmọ rẹ̀ lẹ́gbàá. Ó ní bá a bá rán ni níṣẹ́ ẹrú, àwọn fìtọ́mọ́ jẹ́ ni. Ó ní báwọn bá tiẹ̀ wá rán yín ṣẹ́ pé kẹ́ẹ̀rẹ́ mọ́ mú ọ̀daràn só wáyẹ kẹ́ ẹ mọ́ ṣe báwọn, kẹ́ ẹ mọ́ take law into your hands. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilé ìtura regional lágbègbè Ọjọ́ lẹ́kọ̀ọ́, ọ̀gá àjọ EFCC yẹn Mr. Ọlá Olúkóyèdè ti ní kí wọ́n kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sọ́wọ́ àtẹsẹ̀ àwọn ọ́fíìsà tó rè bọ́ọ̀sì ilé ìtura náà, tí wọ́n sì ṣe Ìpalára fún àwọn oníbàárà àti òṣìṣẹ́ ẹbẹ̀. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn lónìí. Eléyìí tá a tún mú dán ní ìsìn, ó ní tí àwọn ọ̀daràn tó lé lẹ́gbẹ̀rún yẹn 1,128 ní àwọn ọlọ́pàá ti ṣe àfihàn wọn ní ìpínlẹ̀ Kaduna lórí oríṣiríṣi ẹ̀sùn tí wọ́n dá. Àsọ̀daràn pọ̀ tó yìí Nàìjíríà, ó yé mi náà lẹ́nu, ọ̀daràn mú ọ̀daràn ọ̀dà ìmọ̀jà rí bẹ́ẹ̀ o. Ó lè ló mẹ́sì, ó lè tọ̀, òwe la fi pa ọlọ́gbọ́n ní òye, bẹ́ẹ̀ ni ọmọ ní ó mọ̀ túmọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni eléyìí ti ń tẹ̀lé, ó ní ti ààrẹ Tinubu tí wọ́n sọ wípé wọ́n ti buwọ́ lu iṣẹ́ pópónà márosẹ̀ láti Sokoto sí Badagry. Ó jọ bí ẹni pé iṣẹ́ títì nìkan làwọn ìjọba Nàìjíríà mọ̀ gẹ́gẹ́ bí ojúṣe wọn fárá ìlú o. Wọ́n ní ẹnájì tẹ́bí ń ṣe títì yìí, ẹ̀ bá dá sórí ebi kẹ́ fi dẹ́kun ebi ní Nàìjíríà, ṣùgbọ́n kì í ṣe títì nìkan ni ìjọba Tinubu ń ṣe o. Oríṣiríṣi ìròyìn ní o, nítorí bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ọmọ Nàìjíríà ti ń kíra wọn kú oríire o. Àwọn òwe ìròyìn kan ló gbé bẹ́ẹ̀. Wọ́n ní eléyìí ni ìkí tí àwọn ọmọ Nàìjíríà kan kíra wọn o, nígbà tí wọ́n gbọ́ pé ààrẹ Tinubu ti buwọ́ lu 50,000, ìyẹn ₦50,000 fún ìdílé kọ̀ọ̀kan, tí àpapọ̀ gbogbo ìdílé náà jẹ́ 100,000 ní gbogbo ìpínlẹ̀ fún oṣù 3 gbáko. Ẹ mọ́ gọ̀rọ̀ ayín o, kẹ́yìn náà yá àgbà ń bẹ́ o. Ó níbi tó bá ti ń péré, ẹ mọ́ kàn yín bẹ́ o. Á fún yín kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí bàbá ṣe ń wọnú àkójọpọ̀ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní owó gidi ń bọ̀ gẹ́gẹ́ bí owó ọ̀yà àwọn òṣìṣẹ́. Àwọn gómìnà ló sọ bẹ́ẹ̀ o. Ayé mọ̀ dáadé o. Ó má kẹ̀dẹ̀ ń jọ bí ẹni pé àwọn gómìnà yìí wọ́n ti ronúpìwàdà mi sèkó mẹ́. Ó má kẹ̀dẹ̀ ń jọ pé àwọn gómìnà yìí ti ronúpìwàdà. Èkó ni mi fi sọ. Ó jọ bí ẹni pé ààrẹ ti bá wọn sọ̀rọ̀ o. Àbí wọ́n ń gbé ẹgbẹ́ òṣìṣẹ́ mọ́ra ni kí láàrẹ fi bọ́n sọ̀rọ̀? Kò yá wa náà. Sólúgbòhùn ni àbí àfọ̀ṣẹ àbí gbẹ̀dúgbẹ̀dú, gbogbo ẹ̀ náà láàgbọ̀ nínú ìròyìn lónìí bọ́rọ̀ ìṣe lọ. Wọ́n ní ìròyìn ayọ̀ fáwọn tó kàn ní o, nítorí kì í ṣe gbogbo èèyàn lọ̀rọ̀ yìí kàn o. Eré lọ́pọ̀lọpọ̀ wá ń ṣe lórí ayélujára. Facebook monetization mọ́ ti bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ àmú igbó lórí ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní àyẹ̀wò egbòogi olóró fún àwọn olóṣèlú tó ń du ipò, ṣé yóò ṣeé ṣe? Àmúgbó ló pọ̀ jù nù wọn. Ẹgbẹ́ ṣé kàn mọ́ sí àyẹ̀wò oògùn olóró nú ẹ̀jẹ̀ wọn, ogun ẹni tó bá ti fẹ́ gbé àpótí ìbò, gbogbo ẹ̀ náà láàbùn yín gbọ́ bó ṣe lọ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni kókó ròyìn táàbí kẹ́yìn nínú àkójọpọ̀ kókó ròyìn láṣálẹ̀ yìí, ó ní ti ọ̀gbẹ́ni El-Rufai, ìyẹn gómìnà àná ti ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní òun ló ti gbé ìjọba ìpínlẹ̀ Kaduna àti ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn owó ₦432 billion tí wọ́n ló ṣe mọ̀kùmọ̀kù. Wọ́n fẹ̀sùn kàn ìwọ náà ló tún sáré relé ẹjọ́. Gbogbo ẹ̀ náà láàgbọ̀ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn lónìí. Ó dá gbogbo eléyìí tá a bá mẹ́nubà nínú àwọn àkórí ìròyìn ẹgbọ́nú bọ́dí ìròyìn àyà wa bẹ́ẹ̀lẹ̀, àyà ti bọ́ sí gbòòrò ayé, ìtì ń wá nẹ́tíwọ̀kì kiri. Ìròyìn tó kó wá náà ni mo fẹ́ mọ̀ kà sí létí kọ̀ọ̀kan èjèèjì. Eléyìí tó bá kó wá lálẹ́ ọ̀làlẹ́ gbọ́yùn, ẹ mọ̀ pé ajá àbálẹ̀ ní ìròyìn tiwa. Bẹ́ẹ̀ náà sì ni àwa ìkàn déédéé ka sórí fún àtúnṣu désàlẹ̀ kòkò bóyá ó ti jìnnà. Ó dáa, ní báyìí ẹjá wọnú àràgbá yamuyamu ìròyìn ti àṣálẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá ráàyè borí ọ̀fẹ́ ẹ̀ bá wà, ẹjọ́ ẹ bá wa pín kó kalẹ̀ kó kakò. Bẹ́ẹ̀ náà ni mo fẹ́ kẹ́ ẹ jókòó náà láńlá yín, ẹ wá nǹkan olómi tútù sẹ́gbẹ̀ẹ́ tí wọ́n pe ti ń sọ náà nù. Kẹ wá mọ sẹ́mu díẹ̀díẹ̀, bó sì sẹ́mu ògidì náà lẹ́ní, ẹ mọ sẹ́mu ibi tí ìròyìn bá ti bá yín ni kẹ́ ẹ ti jayé rẹ̀. Ayé ń lọ o, amúlòdùn inú ìròyìn la wà, kì í ṣèta. Ó dá o, ìròyìn àkọ́kọ́ tá àkọ́kọ́ mẹ́nu lé, ó ní ti àwọn EFCC o. Àwọn èèyàn ti bínú, táwọn ọmọ Nàìjíríà ti bínú, wọ́n ti fi ìbínú sọ̀rọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí fọ́nrán ìlú jáde la gbọ́ wípé ọ̀gá wọn, ìyẹn Mr. Ọlá Olúkóyèdé, ló ti sọ wípé kán kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí àwọn ọmọ ìlọ́wọ́, nítorí wípé iṣẹ́ tí àwọn rán wọn kọ́ ni wọ́n jẹ́. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sanwó sí wọn lára wípé báwo ni ọ́fíìsà márùn-ún ṣe kú méjì, pé márùn làwọn tó ṣiṣẹ́ dé torutoru yìí tá a sì rí wọn nú kámẹ́rà. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ní kílódé tó jẹ́ àwọn mẹ̀kúnnù ló máa ń forí kó ìyà yìí. Wọ́n rí àwọn gómìnà tó ń kówó jẹ ńlẹ̀, wọn ò gba ọ́fíìsì wọn lọ tàbí lé wọn, wọ́n mọ lé wọn o, wọ́n mọ àdírẹ́sì wọn. Àwọn kan tún ní kílódé tí àwọn agbófinró ṣe máa ń tètè gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ti bùjó wọn lójú rí. Ṣé bí wọ́n ní ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn bọ́ba kò sóná sọ. In fact, tó bá rí onísìgá gan tó sáná sí sìgá ṣejú rẹ̀, yóò ya yalùgbẹ́ nítorí Ṣàngó ti tojú ẹ̀ wọlẹ̀ rí. Wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ò tí ì gbàgbé ìwọ́de Lekki toll gate, ìyẹn ti EndSARS, ó sì ń já rìnrìn. Wọ́n ní ọpẹ́lọpẹ́ CCTV camera tó mú wọn wípé story yẹn ìbá ti long jù.
Wọ́n ní wàá máa gbọ́, "You go explain tire." Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Nàìjíríà kan náà ń béèrè wípé kí ni right tí EFCC ní láti máa fọ́ ilé ìtura kan sì ń fi ìpá tán fi ń já ilẹ̀kùn? Wọ́n ní kò yàtọ̀ sí ìgbà tí olè bá lọ fọ́lé o, wọ́n fipá jálẹ̀kùn, wọ́n fi tipá tì kúùkù já wọlé sínú ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo àwọn tó ń gbafẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni àwọn kan tiẹ̀ sọ pé kí ilé ìtura yẹn gbé ilé iṣẹ́ EFCC lọ sílé ẹjọ́. Èmi náà fọwọ́ sí i. Ó wá ń jọ bí ẹni wípé àwọn ẹranko pọ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń recruit sínú àjọ agbófinró Nàìjíríà o. Wọ́n wá ní tí agbára kékeré bíntín báyìí bá ti dọ́wọ́ wọn, wọ́n máa ń sì lò, wọ́n máa ń sì wàhù ni. Àwọn kan ni wọ́n ṣẹ̀nà láìpẹ́ yìí tí di wọ́n bó lákùrẹ́. Ó ga o, obìnrin àgbàlagbà níbi oṣù kan sẹ́yìn. Àwọn kan tiẹ̀ tún sọ pé ìkan nínú àwọn aláwòkù ọmọ ogun EFCC yìí ń lo ọwọ́ agbára lórí ọmọbìnrin tí wọ́n dá sẹ̀ríà fún yẹn ní o, látàrí wípé bóyá ó ti kọnu ìfẹ́ sí rí tíyẹn ò gbà fún un, tó wá sọ dé ibi ilé ìtura títí ń ṣiṣẹ́, ó sì kó àwọn ẹmẹ̀wà rẹ̀ dání tó lè fi àjẹ́ wọn ní ẹjẹ́ adúpẹ́ lọ́wọ́ ẹni tó wà ń di CCTV kámẹ́rà o. Ṣùgbọ́n wọ́n ní kí wọ́n ṣàfihàn ojú àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí fún àwọn Nàìjíríà kan rojú wọn o. Sógun láyé ni sí ogun kírìjì ló ṣẹlẹ̀ ní? Kí ló dé tí wọ́n máa ń yìnbọn nítorí wọ́n fẹ́ lọ arrest obìnrin? Àlàyé mi gbẹ̀ngúlò ti sọ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó gbébọn dání yìí, tí wọ́n bá yọ ti ìbọn ọwọ́ wọn kúrò, ojú ayé àtọ̀run ni wọ́n. Ọ̀rọ̀ yìí wá dàbí ìgbà téèyàn yọkùmọ̀ tí ẹ̀ fọ́n tó o fẹ́ pẹ̀fọn tó o sì yọkùmọ̀, ó ṣera rẹ̀ léṣe. Ohun tí Nàìjíríà ti dìré o. Ṣùgbọ́n àwọn agbẹjọ́rò orí social media kan náà ti ń béèrè JAMB question pé báwo ni kámẹ́rà ṣe dé yàrá tí oníbàárà ń dé sí nílé ìtura. Wọ́n ní nǹkan kan mẹ́ẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n àwọn adájọ́ orí ayélujára náà ti dá wọn lóhùn wípé kì í ṣe yàrá oníbàárà ni wọ́n já o, bí kò ṣe yàrá alábòójútó ilé ìtura náà. Wọ́n ní ọmọbìnrin tẹ́ rí nínú fọ́nrán yẹn kì í ṣe oníbàárà bí kò ṣe mánéjà òtẹ́ẹ̀lì yẹn o. Àwọn ọmọ Nàìjíríà ti wá ń béèrè fún ìjìyà tó tọ́ láti fi jẹ àwọn ọ́físà tí wọ́n lọ jíṣẹ́ dé tòrutòru yìí. Ṣùgbọ́n lórí ìkànnì ìdájọ́ mi rèé o, èmi ọ̀gbẹ́ni Bobby. Ó ń jọ pé ọwọ́ ń yún wọn, wọ́n fẹ́ yìnbọn. Ẹ jẹ́ kíjọba kó wọn lọ sí inú igbó Sambisa kí wọ́n lè fèsì Boko Haram. Ìdájọ́ tèmi nù. Ó dá o, ẹja kúrò lórí ìyún. Jábọ́ sórí ìròyìn tó ń tẹ̀lé. Ní ìpínlẹ̀ Kaduna lélẹ́yìí ti ṣẹlẹ̀ o, ní àti rí àwọn agbófinró tí wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀daràn síta tí wọ́n ṣe àfihàn wọn, tí wọ́n lé ní 1,000, yẹn 1,123 ní gbogbo wọn lápapọ̀, tí wọ́n sì sọ wípé oríṣiríṣi ẹ̀sùn bíi kọ́mọ jíyàn gbé, apànìyàn, alọ́kólóhùn kígbe, agbésùmọ̀mí, wọ́n ní oríṣiríṣi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n lélẹ́yìí o, táwọn náà sì jẹ́wọ́ sí àwọn ẹ̀sùn yìí. Àwọn náà lẹ́ ń rí. Èmi ò tiẹ̀ mọ̀ wípé àwọn ọ̀daràn pọ̀ tó báyìí ní Nàìjíríà. Bó o lá ṣe ṣe, Fúlàní ni ó sì pọ̀ jù nú wọn. Bẹ́ẹ̀ bá wádìí ẹ̀ lọ, bẹ́ẹ̀ bá wádìí ẹ̀ bọ̀, ó wá ń jọ bí ẹni wípé omi ló pọ̀ ju ọkà lọ fún àwọn agbófinró. Ṣùgbọ́n àwọn èèyàn kan ti ń sọ wípé ọ̀nà dà tí ọ̀daràn ò ní pọ̀, nígbà tó jẹ́ wípé Yorùbá náà ló lọ tó bọ̀ tán ní ọwọ́ tó bá dilẹ̀ ní Sàtáánì ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, kì í ṣèṣù, nítorí wípé ọ̀tọ̀ lè sùn, ọ̀tọ̀ ní ti Sàtáánì. Àmọ́ yànnà náà bá a bá ṣe ń kàròyìn náà láàmú tún kẹ́kọ̀ọ́ Yorùbá. Ọ̀tọ̀ ní Sàtáánì, ọ̀tọ̀ ń tẹ̀sù. Ẹ má jẹ́ kán pajá lọ́bọ̀ fún wa mọ́. Nítorí náà ọwọ́ àwọn ọmọ ìdílẹ̀ wọn ríṣẹ́ ṣe, wọ́n ń fẹsẹ̀ gbálẹ̀ kiri títì ní káàkiri Nàìjíríà. Eléyìí ni àwọn èèyàn ṣe ń pe ìjọba wípé ìjọba, ẹ wá iṣẹ́, ẹ dáṣẹ́ lẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ yìí náà ní lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó yẹ kán mú ṣe tí ò yẹ kán dúró de ìjọba. Excuse pé kò ṣiṣẹ́ náà ń wá kiri.
The team also arrested a confessed kidnapper. That is, his client was there, a confessed kidnapper.
He brought phone numbers to me saying they were his relatives, but when they were tracked, they were numbers of criminals. He brings phone numbers to me and tells me to pray for them. He gave me 20,000, and this time we agreed that he would give me 50,000. I didn't know I was praying for criminals. He told me they were numbers of his family members.
Ẹ̀yin èèyàn wọn náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn ọ̀daràn yìí o. Ṣùgbọ́n ṣe rántí ọmọbìnrin yìí amúfọ́nrán ẹ̀ wá fún yín ní ọ̀sẹ̀ tó kọjá wípé wọ́n mú lára àwọn ọkọ̀ èrò tí wọ́n ti tú ẹrù rẹ̀ tó wọ ìjáàbù, tó ti kó ọta àbọ̀n rẹpẹtẹ sínú báàgì tí ń kó lọ, tí wọ́n ti ẹ̀ ń gbá lójú gbá nímú. Òun náà ni a gbọ́ wípé wọ́n ti fà lé àwọn ọlọ́pàá lọ́wọ́ o. Lára àwọn ó lé lẹ́gbẹ̀rún ọ̀daràn tí wọ́n ṣe àfihàn wọn ní Kaduna, ó mọ̀ wá ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
I spent a day before I came back. The third time I was arrested. They usually give me 50,000 naira per trip. When I was given the fertilizer, I never opened the sack to see its contents.
The second time when the police caught me, they opened it and saw that it was fertilizer. The third time when I was arrested, they opened it and saw that it was bullets. The package was to be given to Dan Musa.
Ẹ̀yin èèyàn wa, la fẹ́ pàrọwà fún wípé ẹ mọ́ ṣọ́ra yín o, nítorí pé Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ìṣọ́ra lógun àgbà o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ tẹ́ ń bọ̀, Ọlọ́run mọ̀ kó ń yọnu ewu o, nítorí àwọn ewu pàjáwìrì tó ní kálukú ń gbé lọ, tí ń gbé bọ̀, tí ń bá àwọn èèyàn jáde láàárọ̀, tó bá ń wá oúnjẹ òòjọ́ wọn lọ, tó sì tún bá wọn wọlé. Ọlọ́run nìkan ní sọ̀yàn Nàìjíríà o, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ ṣọ́ra yín o.
It's up to like 7.
He came to my shop that he wants to withdraw with army uniform. So when I turned back, I carry my bag, I carry my POS, I wanted to withdraw for him. He now removed knife that I should give him that my bag that is with money inside. I should give him my bag.
Nídìí èyí, agbóríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá o. Wọ́n rí lè ṣe wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, ṣùgbọ́n àdúrà wa ni pé wọ́n kó wọn lọ ilé ẹjọ́ o, tí wọ́n sì fojú ba ilé ẹjọ́, tí òfin ó sì ṣiṣẹ́ rẹ̀. Kò ní sí wípé bóyá wọ́n kàn kó wọn pamọ́ ságọ́ ọlọ́pàá kán lè dájọ́ wọn, káwọn aráàlú yòókù tí wọ́n lọ́wọ́ nínú ìwà àbàjẹ́ kán lè fi kọ́gbọ́n. Ó dá nídìí èyí, àkúrò ń bẹ̀ wọ́n á wà bọ́ sórí ìròyìn ayọ̀. Eléyìí ní ti Facebook monetization tó ti bẹ̀rẹ̀ Nàìjíríà. Àwọn èèyàn sáà ń nàgà, wọ́n sáà ń retí rẹ̀, ìgbò ni ó bẹ̀rẹ̀. Ẹ sì rántí pé bí oṣù 3 sí 4 sẹ́yìn ní àwọn abẹnugan kan wá, àwọn alẹ́nulọ́rọ̀ kan ní iléeṣẹ́ Facebook Meta tí wọ́n rìnrìn àjò wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti ẹ̀yọjú sí ààrẹ Tinubu lákàtà wọn, wọ́n sì bọ̀n lọ́wọ́. Ààrẹ Tinubu bọ̀n lọ́wọ́, wọ́n sì ṣe ìlérí wípé àwọn bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí àwọn content creator ní Nàìjíríà kan bẹ̀rẹ̀ sí ní rí owó gbà lórí gbogbo fídíò sí wọn. Ó ti bẹ̀rẹ̀ o ní pẹrẹwu àti confirm ẹ̀. Àwọn èèyàn ti rí wípé ibi tó máa ń kọ eligible country sí yẹn, wọ́n ti ń mark ti Nàìjíríà ní green. Ẹ kú oríire o fún àwọn tí oríire kàn, kì í ṣe gbogbo èèyàn, torí àwọn kan wà wọ́n rè ṣeré lórí Facebook ni, bẹ́ẹ̀ làwọn kan wà fracas náà ń bá lọ, bẹ́ẹ̀ làwọn kan wà wọ́n rè wòran ni. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ọnú ọjà ni. Bá a ṣe ní àwọn tó rè ìtajà, bẹ́ẹ̀ náà la ní àwọn tó lọ ra ọjà, bẹ́ẹ̀ náà la ní àwọn tó lọ wòran. Ọ̀pọ̀lọpọ̀ olùwòran ló pọ̀ lórí Facebook o, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ń wòran òun ṣe rá àwọn tó lọ rajà, àwọn tó lọ tà á, àwọn náà wàá fi status àwọn olùwòran náà mọ̀ fi pawó, torí ìran náà wá wò. Ìran nísì mọ́ bówó dé lórí Facebook àti lórí gbogbo ẹ̀rọ ayélujára. Nídìí èyí, ìwọ tó o bá mọ̀ràn wò mọ̀ wò lọ, ṣùgbọ́n rántí ọ̀rọ̀ Yorùbá tó sọ wípé ẹni à ń wò kì í wòran o. Eléyìí ló dífá fún wípé ìwọ tó bá ti ń wá ọ̀nà míì láti máa fi rí owó mú wọlé ní ìwọ̀nba ní ení tere èjì tere, ìwọ náà yẹbẹ̀ wo, ìwọ náà gbìyànjú ẹ̀. Ṣé bí Yorùbá ló sọ wípé ọ̀nà kan ò wọjà ló dífá fún télọ̀ tí ń tata lọ́jà Mile 12. Ìwọ náà wá kan ṣe kan, mọ́kànrè mọ́ jó àsìkò rẹ̀ ṣòfò àti ẹ̀gbọ́n ti dátà. Bó o bá ń jó dátà ṣòfò àgbọ̀yùn, ìwọ náà wá ẹ̀bùn tọ́lọ́run fún ọ kí ìwọ náà sọ kéèsì rẹ̀ lórí Facebook. Kò sí tó kò sọ́nà tó lè gbàtà. Ó ṣe kéèkì ló ń ṣe, ìwọ náà wọ́n ṣe kó wọ́n ṣe àfihàn rẹ̀ lórí Facebook. Ó rí pé bó bá ṣe ń pawó lórí kéèkì tó ń ṣe tán bọ́ ọ̀rà, bẹ́ẹ̀ náà ló máa pawó lórí iye àwọn tí ń wo bó ṣe ń ṣe kéèkì rẹ̀. Ìwọ náà ronú sí i, mọ́kànrè mọ́ jó time rẹ̀ dànù. Bó bá tiẹ̀ jó dá, bó bá tiẹ̀ jẹ́ data nìkan ló jó dànù àgbọ́. Time is money o. Òyìnbó ò fi time ṣeré, ìwọ náà mọ́ fi time ṣeré mọ́. Rè wá kan ṣe kan, kò sẹ́ni tí ò lè fi Facebook pawó. Ó ti wà Nàìjíríà, kò sì ní nídìí wípé o tún dúró dé èèyàn kan l'Amẹ́ríkà tàbí nílùú òyìnbó tàbí ní Yúróòpù láti bọ́ ṣe admin mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọgbọ́n táwọn èèyàn ń ta sínú, ṣùgbọ́n ní ìsìn ó nídìí admin kankan mọ́, fúnra rẹ ló ṣàdmin ara rẹ. Owó tó o bá ń pa ní ìsìn, ìwọ nìkan ló ní. Kò ní ìdí wípé òun bá èèyàn kankan pin mọ́, kò sì ní ìdí pé òun bẹ̀rù pé èèyàn kan jákàǹtì rẹ gbà mọ́, nítorí wípé ìwọ nìkan ló jẹ́ admin. Bó bá wá wò ó lè fìyàwó rẹ ṣàdmin, nítorí èèyàn máa ń múra lẹ̀ di ọjọ́ ẹ̀rùn ni. Tí nǹkan kan bá lọ sí àkáǹtì rẹ̀, ó fi tìyàwó rẹ̀ wọlé, ó sì sọmọ rẹ̀ náà ni. Bó ṣe wà nù o mọ́ wàá mọ́ ṣeré jù. Facebook ti wá kúrò níbi tó ti ń ṣeré báyìí o. Fídíò rẹ̀ tí wọ́n ń jù fáwọn èèyàn tó ń fi ṣe lẹ́lòmíì ń lò ó ti fi ń pawó. Àbọ̀rọ̀lá sọ fọmọlúàbí, bó bá dénú rẹ̀ yóò dòdìdí. Ní báyìí, ẹ jẹ́ bọ́ sórí ìròyìn tí ń tẹ̀lé eléyìí gangan ní ìròyìn gbòógì ti àṣálẹ́ yìí tó múnú àwọn èèyàn dùn, tó jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà tó wà nù Nàìjíríà máa kọ orin ayọ̀. Ìròyìn náà ni wípé ààrẹ Tinubu ti buwọ́lu 50,000 fún ìdílé kọ̀ọ̀kan. Ìdílé 100,000 ni ó sì jẹ àǹfààní yìí fún oṣù 3 gbáko. Ọ̀nà wo náà wá fẹ́ gbà ṣe àmọ́ fún yín lẹ́sẹsẹ. Ààrẹ Tinubu ti bọ́ọ̀lù ètò kan tí wọ́n fi sórí àtúnṣe Nàìjíríà àti ìpèsè ìrànlọ́wọ́ fún ẹbí kọ̀ọ̀kan ní Nàìjíríà. Èyí wáyé níbi ìpàdé ìgbìmọ̀ aláṣẹ lọ́jọ́bọ̀ Nílùú Àbújá o. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ fún ààrẹ Àjúrì Ngelale fi síta, àfojúsùn ètò náà ní láti mú ìdàgbàsókè bá iṣẹ́ àgbẹ̀ àti láti ró ọrọ̀ ajé lágbára, láti mú kí ìtura kíákíá, ìtura pàjáwìrì kó bá ilé kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Látàrí àwọn ìgbésẹ̀ tí ààrẹ Tinubu gbé ní kété tán dórí oyè, ara wọn ni subsidy tán yọ, ó fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ mẹ̀kúnnù ní ẹrù ìwúwo ní èjìká wọn jù. Ìdí nìyí tí ààrẹ Tinubu fi sọ wípé àwọn fẹ́ bá àwọn mẹ̀kúnnù gbé ẹrù tó wà léjìká wọn o. Lára kókó gbòógì tó wà nínú àlàkalẹ̀ ètò náà ni pé ìjọba buwọ́ lu fífún 100,000 ilé ní 50,000 náírà lóṣooṣù, oṣù 3 gbáko ni wọ́n sì fi gba owó yìí. Yàtọ̀ sí èyí, Ngelale tún sọ pé ₦155 billion ní ìjọba ti yà sọ́tọ̀ fún ríra àti pínpín oúnjẹ káàkiri Nàìjíríà láti lè kojú ọ̀wọ́n oúnjẹ. Yorùbá náà ló ní bóúnjẹ bá tán nùsẹ́, bóúnjẹ bá kó nùsẹ́, ìṣẹ́bùṣe ò. Báyìí náà ló tún ṣàlàyé wípé ojú pópónà Sókótó sí Badagry pé lára abẹ́ ètò yìí náà ló wà, lára àbúradà ètò tán gbé kalẹ̀ náà ti ṣe o. Ó jọ bí ẹni wípé iṣẹ́ títì nìkan làwọn ìjọba Nàìjíríà mọ̀ gẹ́gẹ́ bí ojúṣe wọn fárá ìlú. Àwọn ọmọ Nàìjíríà ló sọ bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ àwọn ọmọ Nàìjíríà, wọ́n tún sọ̀rọ̀, kò sí ní tá a lè fi tẹ́ ọmọ Nàìjíríà lọ́rùn, kì í saráyé nìkan. Àwọn ọmọ Nàìjíríà kan ti jáde, wọ́n ní ó jọ bí ẹni pé iṣẹ́ títì nìkan làwọn ìjọba Nàìjíríà mọ̀ gẹ́gẹ́ bí ojúṣe wọn fún aráàlú o. Ẹnájì tí wọ́n fi ń ṣe títì, wọ́n ní wọn bá fi dẹ́kun ebi, ìbọn ti kówó ebi lẹ̀. Àpò lẹ ṣe ń ṣe báyìí? Wọ́n ní tẹ́ ẹ bá fẹ́ fi gbogbo owó ṣe títì, ṣùgbọ́n tí ebi pa gbogbo àwọn aráàlú tẹ́ ń ṣe ọ̀nà fún, tẹ́ sì mọ̀ pé ọ̀nà fún ọ̀nà ọ̀run, wọ́n ní ta ló fẹ́ gborí títì tẹ́ ń ṣe o? Àti wípé bẹ́ẹ̀ náà ni wọ́n ní iṣẹ́ bẹ́ẹ̀ fi títì pa wá ní ẹ̀yin lẹ ní kò sí títì, ẹ̀yin náà lẹ tún sọ pé kò wọ́n fẹ́ fi títì pa yín, bóun la ṣe wá fẹ́ tẹ́ aráyé lọ́rùn báyìí o? Ẹ́ ó dà bẹ́ẹ̀ làwọn kan náà ní àwọn tó ń sọ bẹ́ẹ̀ ò mú oore, òótọ́ ni wọn ò mú oore o, pé tó yẹ kẹ́ ẹ máa dúpẹ́ pé wọ́n ti ẹ̀ ṣe títì fún yín. Bẹ́ẹ̀ ni àwọn kan náà tún sọ wípé irọ́ o, kán má dúpẹ́, wípé bọ́ọ̀lù náà ṣe máa dúpẹ́, ẹ̀tọ́ wọn ni. Bẹ́ẹ̀ náà sì ni ojúṣe ìjọba ni láti ṣe títì fún aráàlú. Kí lẹ wá ní kán máa dúpẹ́ fún? Wípé bẹ́ẹ̀ ṣe máa ba ojú àwọn ọmọ Nàìjíríà jẹ́rèé, tẹ́ ẹ máa ń gbé àwọn olóṣèlú ga ju ipò tí wọ́n wà lọ, bó lẹ ṣe máa ní kán máa dúpẹ́ lọ́wọ́ olóṣèlú? Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ UK lẹ́mọ̀ wá, olóṣèlú Nàìjíríà mọ̀ yàtọ̀ sí gbogbo olóṣèlú láyé. Kán yà máa bẹ̀ wọ́n ni o, kán máa ta epo sórí wọn, wọ́n máa bẹ olóṣèlú Nàìjíríà ni. Ṣùgbọ́n èmi ọ̀gbẹ́ni Bobby náà bá wọn fẹnu sí o wípé owó àbúlà àwọn olóṣèlú Nàìjíríà fi ń ṣàbú àwọn mẹ̀kúnnù lálejò. Àkọ́kọ́, ẹ̀tẹ́ bá lọ wo ìdíyelé owó tí wọ́n fẹ́ fi ṣe títì ọ̀hún, kẹ́ ẹ gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ irú títì bẹ́ẹ̀ lókè òkun, ẹ máa rí wípé wọ́n ti gba yín kan egun o. Nídìí èyí, iye tí wọ́n máa kó jẹ lórí irú títì bẹ́ẹ̀ máa tó ṣe irú títì míì. Ó dá yín èèyàn mi, ẹ má yẹ kí ọ̀rọ̀ yìí fa àríyànjiyàn. Ṣé kí ààrẹ kúkú divert owó títì sórí iná ìjọba, ìyẹn electricity? Ẹ̀yin tẹ́ ń complain bó ṣe ń kówó títì ilẹ̀ náà tún ti buwọ́ lu ẹ̀yáwó fún àwọn ọmọléèwé o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní san fún wọn báyìí, kì í sì ṣèyún nìkan, 50,000 mọ̀ ni wọ́n fẹ́ máa fún àwọn ìdílé, tó sì jẹ́ pé 100,000 ìdílé ló máa gba owó yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ní 155 billion owó fún oríṣiríṣi oúnjẹ tó lóyìnbó ń pè ní assorted foodstuff tí wọ́n máa pín káàkiri Nàìjíríà náà wà nílẹ̀ o. Nínú ọ̀rọ̀ agbẹnusọ fún ààrẹ Tinubu Ngalale, ó ní àwọn owó yìí yóò ṣe ìtura pàjáwìrì fún àwọn mẹ̀kúnnù látàrí ìdágìrì tí ó ti ara àwọn ìgbésẹ̀ ìjọba Tinubu wá lórí ọ̀rọ̀ ajé Nàìjíríà, pàápàá jùlọ yíyọ subsidy. Ó tẹ̀síwájú wípé eléyìí jẹ́ àpẹẹrẹ rere látọ̀dọ̀ olórí gidi sí àwọn ọmọ ẹ̀yìn, àti wípé ìbá dùn mọ́ ààrẹ nínú táwọn gómìnà náà bá lè náwó ìtura bí irú eléyìí sí àwọn ọmọ ìpínlẹ̀ wọn. Wọ́n ní gbogbo àwọn mùdùnmúdùn inú egungun yìí ní ìjọba Tinubu kó sábẹ́ àbúradà ètò tuntun tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n pè ní Reconstruction and Household Support Program. Àwọn nǹkan míì tó tún sodo sínú ètò yìí ni ṣíṣe ọ̀nà ojú pópónà márosẹ̀ tuntun láti Èkó lọ Sókótó, fífún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní owó jẹ́ńbẹ̀, owó tọ́láńbẹ̀, owó gbẹnusí, owó ìtaláwà amúlùdùn.
Owó èmi ló kàn, owó domi síwájú kí n bá lè tẹ̀lẹ̀ tútù. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan ti sọ wípé ó ṣeéṣe kí owó yìí ra ẹgbẹ́ òṣìṣẹ́ níyè, kí wọ́n gbàgbé iye tó ń béèrè fún owó ọ̀yà òṣìṣẹ́ lábẹ́ ìjọba Tinubu o. Ó dà á mọ̀ wò, torí ó dàbí ẹni wípé wọ́n ti fi owó tàn wọ́n mọ́ra. Wọ́n ní nínú ẹ̀ náà ni wọ́n fi Calabar Lagos Coastal Road sí o, ₦10 billion míì fún àwọn ọkọ̀ tó ń lo afẹ́fẹ́ gáàsì yẹn, CGN cars. Àkójọpọ̀ gbogbo eléyìí fìdí ẹ̀ múlẹ̀ pé ààrẹ Tinubu ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Tẹ́gan ní ẹgbẹ́ fún wọn ní ká ẹgbẹ́ fún ààrẹ Tinubu. Béèyàn bá ṣe dáadáa, ká ló ṣe dáadáa. Wọ́n ní nígbà tí ò ṣe dáadáa, ṣe báwa náà la kígbe síta o. Èmi Bọ́bì tiẹ̀ wà láàrin wọn, mo pariwo lé ààrẹ Tinubu lórí. Wọ́n ní ààrẹ Tinubu ṣe dáadáa o, ká gbóríyìn fún wọn lọ́tẹ̀ yìí. Eléyìí ní òṣùwọ̀n tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n fi wọn sàdánkátà fún ààrẹ Tinubu wípé orílẹ̀ ìṣe o. Ṣùgbọ́n nítorí àìnígbàgbọ́ nínú àwọn olóṣèlú Nàìjíríà mọ́, àwọn kan ní orí pépà ló máa mọ́. Wọ́n ní Buhari ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n pín ṣége báńsá owó lábẹ́ ìjọba Buhari fún àwọn mẹ̀kúnnù lórí ahọ́n ni o. Wọ́n ní nídìí èyí, àgbá òfìfo ló máa ń pariwo o. Bẹ́ẹ̀ náà ni àwọn kan láwọn ò fẹ́ owó látọ̀dọ̀ ìjọba o. Wọ́n ní kán má fáwọn lẹ́ja, ṣùgbọ́n kán kọ́ àwọn bí wọ́n ṣe ń pa ẹja. Ṣùgbọ́n èmi ní ẹjẹ́ gba ẹja ilé yìí lọ́wọ́ Tinubu. Tí ẹ bá gbà á, àwọn gómìnà yìí ti lanú lẹ̀ o, wọ́n á fi lánu. Tí wọ́n bá tiẹ̀ wá kọ́ yín bí wọ́n ṣe ń pẹja, nǹkan kan lẹ́sà máa jẹ kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí ní rí ẹja tí yín pa. Ẹ fi rónú ẹgbàá, ẹ fi rónú. Yorùbá náà ló sọ wípé àpò àpò là ń kọwọ́ o. Wọ́n ń béèrè pé báwo ni wọ́n ṣe fẹ́ pín. Wọ́n ní wọ́n máa bùn wa gbọ́ lásìkò tó bá tọ́. Jọ̀wọ́ ṣọ́ra fún link. Ṣùgbọ́n èmi Bọ́bì fẹ́ sọ fún yẹn, ṣọ́ra fún link o. Àwọn kan ó jáde nísìnyí, wọ́n mọ̀ send link káàkiri, register here, register here. Wọ́n ń tàn yín ní owó. Bọ́ọ̀ bá rè sí link tẹ̀, wọ́n bá wọnú àkáǹtì rẹ̀, ìwọ̀nba owó tó fi ń ga pàgìrì pé ó fẹ́ fi ṣe weekend ló bá lọ, ó bá lọ. Ó dá ìjà bá sínú ìròyìn míì. Gbogbo ìgbà tó bá ń pín owó òun, àmọ́ bùn ẹ̀yin ọmọ Nàìjíríà tó wà ní Nàìjíríà gbọ́. Ó dá o, àwọn gómìnà náà jáde o. Wọ́n ní kọ́mọ̀ sọ pé àwọn ò sí ń bẹ̀, àìbá wọn sí ń bẹ̀, láìbá wọn dá sí ibi aráyé kọjú sí, wọ́n láwọn ò fẹ́ kọ̀yìn síbẹ̀. Gbogbo ìgbìmọ̀ gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jáde. Wọ́n ní owó gidi ń bọ̀ gẹ́gẹ́ bí owó ọ̀yà àwọn òṣìṣẹ́ o. Dey play. Àwọn gómìnà ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣèmi o. Ó má kẹ̀dẹ̀ ń jọ bí ẹni pé àwọn gómìnà yìí ti ń ronú pìwàdà. Ó jọ bí ẹni pé ààrẹ ti bá wọn sọ̀rọ̀, àbí wọ́n ń gbé ẹgbẹ́ òṣìṣẹ́ mọ́ra ní lẹ́yìn ìpàdé ráńpẹ́ tí gbogbo gómìnà orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Bó ṣe yẹ kí n kánù torí ọ̀rọ̀ àwọn gómìnà yìí kò jẹ́ kí n mọ̀ fún fún ẹ̀ kọ́mọ̀ ẹ̀kọ́ ń gbé amọ́ra ni. Wọ́n wá fi ń dá àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lójú pé kí wọ́n má retí owó tabua, owó tó dún gbàmù létí, pé wọ́n ti ń gbà láti owó oṣù tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́tẹ̀ ìyá láàmú nìkan máa retí o. Gómìnà, gómìnà, ṣé ẹ gbà wọ́n gbọ́? Àwọn gómìnà yín wọ̀n ni abólúgbòhùn ni bàbá lò fún wọn ni bóun náà ṣe gbọ́, àbí Psalm 23 ni bàbá kà, bóyá àyà kùrùsí yùsí ni bàbá kà fún ọkọ̀ yíyá olóṣèlú ajẹ́páyé dáadé nu o, tó bá fi lè dá sí ọ̀rọ̀ ti owó ọ̀yà yìí. Ṣùgbọ́n àwọn èèyàn sọ wípé wọ́n ń gbé wọn mọ́ra ni o, àti wípé owó tí ààrẹ Tinubu tó fi tọ́ àwọn NLC, ẹgbẹ́ òṣìṣẹ́ lẹ́nu wò yìí, tí sì sí owó tó ń béèrè fún lọ́wọ́ Tinubu, lọ́wọ́ ìjọba ààrẹ Tinubu, ó tó kàn ní ẹgbà ilé àfi domi wájú, àfi domi tútù wájú, ká lè tẹ̀lẹ̀ tútù, wípé a ti fi yín sí ara bọ́jẹ́ẹ̀tì, àmọ́ tọ́jú yín. Tí ìṣe gbogbo òṣìṣẹ́ lẹ́fẹ́ tọ́jú, tó jẹ́ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ nìkan lẹ́fẹ́ tọ́jú, eléyìí tó kan gbogbo òṣìṣẹ́ tẹ́gbẹ́ òṣìṣẹ́ ń béèrè fún ní kí ẹ kọ́kọ́ sí. Àmọ̀gbọ́n yín, ọgbọ́n òṣìṣẹ́ Tinubu, ọgbọ́n ìpọ̀jù, ọlọ́gbọ́n jù, ọgbọ́n ọgbọ́n ọgbọ́n. Bàbá Tinubu, stop ṣe bẹ́ẹ̀ o. Bàbá Tinubu, ẹ lọ́ọ́ bá wa lu àwọn ọgbọ́n yìí, ẹ lọ́ọ́ lù fáwọn Fúlàní kẹ́ ẹ fi tú wálẹ̀ kúrò lóko ẹrú, kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ń táwà fẹ́nu. Bẹ́ẹ̀ náà ni ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí, ó ló ń ti ìpínlẹ̀ Kaduna náà la wà, ló ń ti ìpínlẹ̀ Kaduna wá yọjú sí a nílé agodo wa ń bì lórí ọ̀rọ̀ gómìnà àná El-Rufai tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó sowó òlù kúmọkùmọ, pé odidi ₦432 billion ní àwọn ẹ̀yáwó tí wọ́n kakuléètì àròpọ̀ àti àyọkúrò rẹ̀, pé àwọn sì rí wípé n tó ya owó ìfún kọ́ ló fowó ṣe o. Ṣùgbọ́n ìjọba wa kọ ìwé àṣẹ tí wọ́n fi gbéná wojú ẹkùn El-Rufai. Wọ́n ti kọ́ lé àwọn amòfin ìpínlẹ̀ lọ́wọ́, tó sì ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ẹ̀. Wọ́n ti fẹ́ yẹ ọwọ́ ọ̀gbẹ́ni ìwò Kí iṣẹ́ ìwádìí bẹ̀rẹ̀ ní pẹrẹwu nítorí wọ́n fẹ́ pè sáàrin wọn wípé bọ́ sáàrin, á bi ọ́ léèrè ọ̀rọ̀ sùn, á bi ọ́ léèrè ọ̀rọ̀, á sì mú ojú wa àti òfin kanra yín, torí ńgbà tó wà ní gómìnà, immunity ó ń protect rẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ yìí ó ti kúrò lórí ipò gómìnà, àwọn náà ó wàá ṣe fún ọ, wọ́n yẹ ọwọ́ rẹ̀ wò. Ṣùgbọ́n pápápá ni El-Rufai tó ti gbalé ẹjọ́ lọ o, tó sì ti ń rawọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́ wípé kán jọ kán mọ́ gbà wọ́n láàyè, kán fi mú un dánrin wípé gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà òun náà lẹ́tọ̀ọ́ fún fair hearing, pé ó yẹ kí wọ́n ti kọ́kọ́ gbọ́ tẹnu ná, pé wọ́n ti bà òun lórúkọ jẹ́ lórí ẹ̀rọ ayélujára káàkiri. Ilé ìwé ìròyìn ti gbé wípé òun ṣe 432 billion kúmọkùmọ, òun náà nàkúnà, pé kò sì rí bẹ́ẹ̀, pé gbogbo eléyìí tó ń sọ yìí òun rí wípé wọ́n kàn àwọn ọ̀tá òun ló wà lẹ́yìn rẹ̀, wọ́n sì ti mọ̀ wípé òun lájẹ̀ndà láti gbé igbá àdìbò, wọ́n fẹ́ fi ba political career òun jẹ́ ni. Ṣùgbọ́n àwọn Nàìjíríà ti sọ fún pé rèé jẹ́jọ́, rèé jẹ́jọ́, n tó o bá ṣe, ibi tó o bá náwó sí, n tó o bá mọ̀, rèé sọ fún ìjọba. Àwọn ọmọ Nàìjíríà náà sì ti sọ wípé àwọn wà lẹ́yìn gómìnà sìn tí ń ṣèjọba ní Kaduna báyìí, wípé ó ṣe yẹ kí wọ́n ṣe máa ṣènù káàkiri ìpínlẹ̀ Nàìjíríà, wípé bẹ́ẹ̀ kan bá ti gorí oyè kó sì yẹ ń tó kúrò ń bẹ̀ lọ́wọ́ wò, kó yẹ lọ́wọ́ wò, kì í ṣe pé bóyá èèyàn kan kórìíra èèyàn kan àbí wọ́n ń ṣẹ̀tanú èèyàn kan, wípé bó ṣe yẹ kó wà nù ibi tó bá ti ṣèjọba tó mẹ́hẹ, wọ́n sì yẹ ọwọ́ rẹ̀ wò wípé báyìí báyìí bó ló ṣe náwó, bó ló ṣe ṣe, wípé kò wá yẹ kó mọ̀ bẹ̀rù káàkiri, pé ó ṣe jẹ́ pé Nàìjíríà lèyìn ó ṣe ìjọba tán ní ipò gómìnà tí orúkọ rẹ̀ ó sì wọ inú ìwé ìyà àwọn olówó. Tó bá ń ka àwọn olówó, àwọn billionaire, wọ́n sì máa dárúkọ pé ẹ lọ wo list àwọn billionaire Nàìjíríà, pé ọ̀pọ̀lọpọ̀ gómìnà àná lórúkọ wọn wà ń bẹ̀, àtàwọn presido àná náà wọn lórúkọ wọn bẹ́ẹ̀nbẹ́, pé ibùnà ti rówó kán tó dórí oyè, orúkọ wọn ò sínú list billionaire. Lẹ́yìn tán ṣe oyè tán, èyí tó sọdún 4, èyí tó ṣe ọdún 8, pé lọ́sàn kan òru kan wọ́n sì di billionaire. Wọ́n ní sí òṣèlú náà ti wá di pé kẹ́ ẹ mọ́ fi kówó jẹ ni. Ìdí nìyí tó ṣe ń yẹ ọwọ́ El-Rufai wò ó, ṣùgbọ́n El-Rufai ṣàǹtẹnumọ́ ni wípé àwọn ọ̀tá òun ni, àwọn ọ̀tá òun ni, wọ́n fẹ́ bá yóò jẹ́, wọ́n fẹ́ bá kárí à ń jẹ́, rè jẹ́jọ́. Irú ẹjọ́ tó ń jẹ́ yìí náà ni ọ̀gbẹ́ni Yahaya Bello náà ń jẹ́ lọ́wọ́ nísìn. Wọ́n ti ń wọ́ọ̀dì ẹ̀, òun náà ń bẹ̀bẹ̀ nílé ẹjọ́ pé kán jọ kán gbé ẹjọ́ ìkúrò l'Àbújá, pé kán sún lọ Kogi níbi tí jurisdiction òun wà. Àwọn yẹn ní rárá, EFCC ní rárá, ibi tó ti jẹ́jọ́ lélẹ̀. Lóòótọ́ Kogi ló ti kówó jẹ nígbà tó wà lórí oyè, ṣùgbọ́n kí ló fẹ́ lọ ṣe ń Kogi? Kí ló fẹ́ lọ fẹjọ́ ṣe ń Kogi? Nígbà tó jẹ́ pé àwọn táwọn pè ọ́ lẹ́jọ́ federal làwọn bá ṣiṣẹ́, state ló ti kówó jẹ lóòótọ́, ó wá fẹ́ wọ́ ẹjọ́ lọ state kí gómìnà Dòdò ń dá wà kó lè ràn ọ́ lọ́wọ́. Aláwọn ò ní gbà kó dáàbò bò ọ́. Àbújá ló ti jẹ́jọ́ nǹkan kan náà nínú Nàìjíríà, Àbújá wà nínú Nàìjíríà ń Kogi wà, àwọn olè. Ó dá àwọn ẹja mú ìròyìn mi pọ̀n ní báyìí. Ìròyìn tí ó mọ̀ tẹ̀lé olóńtì àgọ́ àwọn NDLEA wá o. Ní ìsìn ó dà pé lè tán fẹ́ ṣe wọ́n ló dá o, wọ́n ní wọ́n fẹ́ mọ́ gbé ètò kan kalẹ̀ tí wọ́n mọ̀ sí àyẹ̀wò fún gbogbo ọmọ Nàìjíríà láti máa yẹ ẹ̀jẹ̀ wọn wò, yẹ inú àgọ́ ara wọn wò bóyá ń lo oògùn olóró. Àwọn wo náà fẹ́ mọ̀ ṣe léyìí fún wọn láwọn tó bá fẹ́ dupò fọlọ́sẹ̀lú. Wọ́n ní àwọn ọmọléèwé, báwọn ọmọ yìí ṣe ń mọ oògùn olóró tán ń pa kẹ́míkà pọ̀, ó lágbára, gbogbo ọmọ ti di zombie tán, wọ́n mọ̀ rìn báyìí. Gbàmí wọ́n mọ̀ là wọ́n fọ̀tí, gbàmí wọ́n mọ̀ da omi lé wọn lórí tán, mọ̀ ṣe bí zombie. Wọ́n ní irú àwọn ọmọ yẹn náà wọ́n mọ̀ gbé kalẹ̀ fún wọn bóyá tán bá fẹ́ ṣe WAEC, wọ́n nìkan rè mú result test oògùn olóró tán ṣe wá. Wọ́n ní àwọn tó wá fẹ́ ṣègbéyàwó, Davido sì ṣègbéyàwó tán ni. Wọ́n ní wọ́n mọ̀ ṣe fún àwọn couple tán bá fẹ́ ṣègbéyàwó àtẹni tó bá fẹ́ gbaṣẹ́, bó bá ti fẹ́ gbaṣẹ́ nísìn, wọ́n ní iléeṣẹ́ ó mọ̀ béèrè wípé rèémú test oògùn olóró tó ṣe wá, bóyá wà positive àbó wà negative, pé wọ́n fẹ́ mọ̀ ṣe báyìí. Ṣùgbọ́n àwọn Nàìjíríà ti ń sọ oríṣiríṣi o. Àwọn kan sọ wípé irú àìníṣẹ́ wo leléyìí, pé wọ́n ti yanjú tàwọn tí ń gbé oògùn olóró wọlé tán, wọ́n tún fẹ́ mọ̀ ṣe test oògùn olóró, pé ọ̀nà tí ìjọba tán fẹ́ mọ̀ fi abuse power leléyìí o. Wọ́n ní kán mọ̀ dá àjọ NDLEA lóhùn pé àwọn tó sì ń wọlé ń lé kiri tó ń jálẹ̀kùn wọlé, ṣé àwọn ni wọ́n wà gbé adúrú agbára ìlé lọ́wọ́? Bẹ́ẹ̀ náà ni àwọn kan sọ wípé kán rè bá ọ̀gá wọn l'Àbújá pé ibẹ̀ nìkan ti bẹ̀rẹ̀ test àwọn ọmọ àkẹ́ ọmọ Nàìjíríà, kò sí tán lè sọ. Bẹ́ẹ̀ náà ni àwọn kan tiẹ̀ sọ pé kán bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọmọ wọn ní àwọn ọ̀gá agbó tó ń ṣiṣẹ́ ní NDLEA. Oríṣiríṣi ni àwọn ọmọ Nàìjíríà sọ, ṣùgbọ́n àwọn kan sọ wípé is a welcome development o, wípé a láti ṣẹ́gun ogun yìí torí ogun ńlá ni ogun oògùn olóró, pé kì í ṣe àwọn tó ń gbé nìkan, àwọn tó ń lò gan ló ń ba ayé wọn jẹ́, àwọn tó ń lò ní Tẹ́ bá sì rí tí oògùn olóró ti dálẹ̀, gbogbo àwọn tí ń kọrin, gbogbo àwọn celebrity yín káàkiri ń sí ọ sí ọ, oríṣiríṣi nǹkan náà mú tán paapọ̀ tó fi ń háì. Ẹ rí wọn, ẹ rò pé Coke náà gbé dání, ẹ rò pé Fanta náà gbé dání, ẹ tanra yín. Wọ́n ti bu nǹkan sí bó bá rè tọ̀wù tí ẹ bọ́ ọ̀nù. Ó dá after 24 hours kó tó jí ayé. Wọ́n ń gbọ́ oúnjẹ lórí báyìí, ò ní mọ̀. Àwọn òṣètàn àti dárúkọ gbogbo òmùkúmu tán mú o, àbí adárúkọ díẹ̀ nú ẹ̀ ni. Wọ́n ní codeine wà ń bẹ̀, wọ́n ní kí tún ni. Ẹ bá ń kọ́ sábẹ́ comment section, mi ò mọ̀. Ẹ bá ń kọ́ sábẹ́ comment section torí ó ti wá di nǹkan báyìí, oògùn olóró ti gba gbogbo òlú. Ní báyìí, ẹ jẹ́ á bọ́ọ̀dì sílẹ̀ òkèèrè, òun náà láti káde ìròyìn ńlẹ̀ lónìí. Ẹ jẹ́ á lọ United States of America. Láàrin Biden àti ọ̀gbẹ́ni Trump tó fẹ́ padà sórí oyè, wọ́n ti ṣe debate o. Nàìjíríà lèmi ti mọ̀ tán máa ń sá fún debate, ṣùgbọ́n bí Biden ṣe dàgbà tó náà, ó dúró kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Trump ní o, tó wọ́n ń béèrè JAMB question lọ́wọ́ àwọn méjèèjì. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Biden mẹ́ẹ̀ Abidin, kí ló ṣe ọ́? Abidin, gbogbo ìgbésẹ̀ rẹ o lè defend ẹ̀, o wá ń wá ta máa ta mọ̀. Ṣùgbọ́n kété tí Trump rí báyìí tó gán ni pé Abidin ṣèrẹ̀wẹ̀sì, ló bá bẹ̀rẹ̀ sí kobo Biden. Trump ìyá wèrè o, ní béèrè question, ní defend, òní sọ, òní ń gbé, ló wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pàápàá jùlọ lórí bí àwọn èèyàn ṣe ń wọlé sí ìlú wọn, ọ̀rọ̀ immigration. Ó mọ̀ ná Biden pa, ó yí Biden mọ́lẹ̀ báyìí ni. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ economy wọn náà, àti pàápàá jùlọ owó tí wọ́n ń kó lọ Ukraine láti fi rèé jagun tán láwọn ń gbé sí Ukraine lẹ́yìn, tán kó owó tùnùtùnù, owó àwọn owó orí àwọn ọmọ Amẹ́ríkà. Wọ́n ní Trump yìí mọ́lẹ̀ ń bẹ̀rù. Bẹ́ẹ̀ náà ní ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní Gaza Strip láàrin Israeli àti Palestine, wọ́n ní Trump tún yìí mọ́lẹ̀ ń bẹ̀rù. Ṣùgbọ́n wọ́n ní àǹfààní wà fún Biden láti rè túnra mú, torí wọ́n ní àgbò tó fẹ́ ìrìn lọ agbára lórí mú wá o. Biden ti rè túnra mú, lórí ṣe iṣẹ́ àmúrelé rẹ̀ dáadáa. Wọ́n tún wá tẹ̀síwájú nínú debate. Bẹ́ẹ̀ náà sì ní ìdìbò ààrẹ ti Nàìjíríà tó kọjá yìí, mi ò rí bí wọ́n ti ṣe debate fáwọn presidential aspirant abẹ́ rí, èmi ò rí ń tèmi o. Nídìí èyí, ibi tábí àdàgbà ìròyìn tí àṣálẹ́ yìí rọ̀ sí rèé. Ẹ ṣeun gbogbo ìgbà mi oníyàn sí ọlọ́bẹ̀ ṣé o. Àwọn tá a fẹ́ jẹ́ náà àpò àìbínú o. Kò ní jù báyìí lọ lónìí, á tún pàdé nù ìròyìn tí àṣálẹ́ ọ̀la. Òun ò ní wáyé tí o. Èmi ní mọ̀ wáyé ní mọ̀ rí ẹni tó bá wá ní àmọ́ ríra wa láàní dé bá o. Ẹ bá ń ṣí ẹ̀ kó kálé kó ká oko o. Á fi pàdé nù ìròyìn tí àṣálẹ́ ọ̀la. Ẹ̀sìn ṣe wọ́n dìgbà kan náà.